Wàlékún salam Shitu Abdullahi, ẹ káàbọ̀ sórí ètò. Mo kí gbogbo wa ní orílẹ̀-èdè Yorùbá. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ mi. Ẹ ní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ. Àwa náà kúkú kọ́. Ó wo Olódùmarè bẹ́ẹ̀ ni. Ọba tó bó ṣe wùn ló ṣe ń ṣọlá ẹ̀. Adúpẹ́ o, adúpẹ́ pé òkun.
Ó ṣe Ọlọ́run yá lórí ọ̀rọ̀ ayé mi. Látànà tèmi mo mọ̀ ó yẹ kí n dúpẹ́. Ó fáyé mi ní ìtumọ̀ gidi, ó jẹ́ ráyé wa. Mi ò bá wọn pé dúnìyàn bí aláìsí ẹni. Iṣẹ́ mi ní rẹwà, ó ṣe òfin tọrọ. Àfàláìmọ̀ ẹ̀dá ńlá ló ṣeun. Kẹ́ni màmá mi lè ṣe bí aláìrí. Bówó bá mọ̀ wọ́n, èmi tó kẹ́mọ̀ kó ṣeun. Jíjẹ mímu lásìkò ó tó kí n dúpẹ́. Nínà lílo ní ọ̀run mi ò gbáyé ìnira. Lílọ bíbọ̀ ó ṣọ́ mi, kò fi mí fún ayé mu. Allahu máa padà, Ya Rabbi máa padà, wáyé máa padà, kọ́tà máa sọ pé ṣó tán. Ó ṣe Ọlọ́run yá Rabbi ọ̀rọ̀ ayé mi. Látànà lèmi mo mọ̀ kó yẹ kí n dúpẹ́. Ó fáyé mi ní ìtumọ̀ gidi, ó jẹ́ ráyé wa. Mi ò bá wọn pé dúnìyàn bí aláìsí ẹni. Iṣẹ́ mi ní rẹwà, ó ṣe òfin tọrọ. Àfàláìmọ̀ ẹ̀dá ńlá ló ṣeun. Kẹ́ni màmá mi lè ṣe bí aláìrí. Bówó bá mọ̀ wọ́n, èmi tó kẹ́mọ̀ kó ṣeun. Jíjẹ mímu lásìkò ó tó kí n dúpẹ́. Nínà lílo ní ọ̀run mi ò gbáyé ìnira. Lílọ bíbọ̀ ó ṣọ́ mi, kò fi mí fún ayé mu. Allahu máa padà, Ya Rabbi máa padà, wáyé máa padà, kọ́tà máa sọ pé ṣó tán.
Ah, ọ̀tá ò lè sọ pé ṣó tán pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Ó ṣe
Ọ̀tá ò lè sọ pé ṣó tán nítorí pé àníyàn wa gangan kò ní jẹ́ kán sọ pé ṣó tán fún wa. Mo kí Olúwa ni, ẹ káàbọ̀ sórí ètò. Gbogbo ẹ̀yin tẹ́ ti ń darapọ̀ mọ́ mi, mo kí yín. Àkúbójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ wa. Ṣáájú ká tó bẹ̀rẹ̀ ètò, ká dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba tó ní wá, tó mọ̀ wá, tó dá wa mọ̀ pẹ̀lú iṣẹ́ ọwọ́ wa. Ọlọ́run ọba àánú, nítorí pé kò sẹ́ni tó ní àánú gẹ́gẹ́ bí Ọlọ́run, kò dẹ̀ sẹ́ni tó ní àánú tó. Àwa dúpẹ́ o, nítorí ẹ̀yin ni ọba tẹ́ ẹ ní wá, tẹ́ ẹ mọ̀ wá. Ẹ̀yin lọ́ba tí ọpẹ́ yẹ, ẹ̀yin lọ́ba tí iyì yẹ. Kò sálágbára lẹ́yìn Ọlọ́run, kò sábániṣẹ́ lẹ́yìn Ọlọ́run.
يا معشر الذاكرين كل
The Bluetooth device is ready to pair.
Hello sir. Okay sir, mo ti wà lórí ètò, màá bá yín sọ̀rọ̀ later. Bẹ́ẹ̀ni, màá bá yín sọ̀rọ̀ later. Ẹ ṣé gan sir, God bless you. All right sir, yes sir. Kò sí ẹni tí a lè mú ọpẹ́ lọ fún, kò sẹ́ni tọ́pẹ́ tọ́ sí, kò dẹ̀ sẹ́ni tọ́pẹ́ yẹ ju Ọlọ́run ọba àríìrú àlá, ọba àmọ̀ṣe ọba tó wò ṣùṣù tó wá gbé èmi tí mo jẹ́ obìnrin lásán lásán, èmi tí yóò ṣe pé agbẹ̀yìntọ́ ni àwọn àáfàá ńlá ń perú àwa yìí. Àwa náà dẹ̀ sọ pé àwa ò jẹ́, àwa jẹ́ kó yẹ wọn pé kì í ṣe wájú làwa ń gbà tán, agbẹ̀yìntọ́ ni wá, bọ́ àwọn ò ń ṣẹgbẹ́ wọn ló bá tán, àwọn ò ń ṣẹgbẹ́ wọn. Bóyá yẹn ló ń fọ́ wọn lórí, ló ń dà wọ́n nínú rú lọ́hùn. Ah, Olúwa ẹ ṣé o. Kò sẹ́ni tọ́pẹ́ tọ́ sí o, kò dẹ̀ sẹ́ni tọ́pẹ́ yẹ lẹ́yìn Olódùmarè. Kábíyèsí o. Alábẹ́nú à ń sá sí ọba bìyẹ́ gbọ̀rọ̀gbọ̀rọ̀, Ọlọ́run àánú, ọba àkẹ́, ọba àṣọ, ọba àṣẹ.
Ọba tí ń fàṣẹ gbọ́, ọba tí ń fàṣẹ dáhùn. Gbogbo nǹkan tẹlẹ́dùmarè, àṣẹ, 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 àṣẹ ni. So tá a bá ń sọ pé àṣẹ, àṣẹ létí àfáà mi, ó lè máa wò pé ẹlẹ́bọ ni. N ó bá rí kó o pé mi, èmi tẹ́mi ò tiẹ̀ send yín tí mi rí tí ń rò rárá bó ti lè wù kó mọ́. Iṣẹ́ tó lódùmarè gbé fáwa làwa ń jẹ́. Ẹ̀yin tẹ́ ẹ ti darapọ̀ mọ́ mi, mo kí yín káàbọ̀ sórí ètò. Ẹ̀yin ẹ ṣáà bá mi pín káàkiri, ẹ ṣí ẹ̀ síbi tó yẹ kó dé. À á gbádùn ara wa ní ọjọ́ òní. A kú ọ̀gẹ̀nì tìyín, a kú bójú ọjọ́ ṣe rí. Adẹ̀kú tí bàbá wa Tinubu tí wọ́n bọ́ sí ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ní òní. A kí wọn o, a kí wọn, a kí wọn, a kí wọn, a bá wọn yọ̀. A dẹ̀ dúpẹ́. Àdúrà wa sọ́lọ́run náà ni pé kọ́lọ́n jẹ́ kẹ́ ẹ rí ipò náà ṣe pẹ́, kọ́lọ́n dẹ̀ fi àánú Yorùbá sí yín lọ́kàn, kẹ́ rí dáadáa ṣe fún wa nílẹ̀ Yorùbá, kọ́lọ́n lò yín fúnran Yorùbá délẹ̀délẹ̀. Ẹ mọ̀ pàdúrà tẹ́mi máa ń gbà náà nìyẹn. Gbogbo ẹ̀yin tí ẹ bá wọn lọ ṣe ayẹyẹ lẹ́nìí, akínyín. Adẹ̀tú kí àwọn ẹbí Raymond Dọ́pẹ́sí náà, wọn náà jáde láyé lẹ́nìí. Ọbẹ̀ ètò kúkú lọ́lọ́run, ọba ṣe bó ṣe wù ú. Àsìkò tó bá ti kọ kálukú kò lè tàsé. À ń bẹ̀ ni pé kọ́lọ́n má kánjú pa wá. Bàbá Tinubu, akínyín o. Ẹ ti sọ pé Yorùbá ló kàn, ẹ dẹ̀ débẹ̀ nírọ̀rùn. Ọlọ́run ni, kì í ṣẹ̀yìn. Àáfàá mi kan wọ́n wá bá bàbá Tinubu sọ̀rọ̀ ọ̀mọ̀ràn, ọmọ Ṣéwù, àáfàá sànmọ́nì tíá, àáfàá ẹ̀ta tẹ́nà, àáfàá tó ṣe pé kò sí bó ṣe lè wà ní bad mood tó bá ń gbọ́ àwọn àjàsẹ̀ wà rẹ́rìn, tó dẹ̀ yẹ pé point wà nínú àwọn nǹkan tó ń sọ. So àwọn náà fẹ́ bá wa fún àwọn bàbá wa Tinubu ní ìkìlọ̀. Wọ́n fẹ́ fún wọn ní ìkìlọ̀ nítorí pé àánú ni wọ́n rí gbà, mímọ̀ ṣe wọn kọ́.
Bàbá wa Tinubu àṣẹ thumma ja'alna.
Ẹ ní sùúrù, ṣéwù jàre. Ah, ní sùúrù. Ah, ṣéwù ńlá, mo ti pa Bluetooth.
The Bluetooth device is connected successfully.
Ó yá o, ṣéwù.
Àṣẹ thumma bàbá wa Tinubu àṣẹ thumma ja'alnakum khala'ifa fil ardi min ba'dihim linansura kayfa ta'maluna.
Allah.
Bàbá wa Tinubu, Ọlọ́run ti yáyẹ nìkan lẹ́yìn fi ń níyì, Ọlọ́run ti bẹ nìkan nú jẹ́ lẹ́yìn fi ń dùnú báyìí.
Kabira. Allah.
Ẹnìkan káwá gbéra lónìí, ẹ̀yìn jubiléèdì, bọ́lọ̀ ti sọ̀rọ̀ ayé nù.
Wallahi.
Ẹnìkan kú lásòrò kì báyìí, ń padà lọ sílùú ẹ̀, ń lọ dàwúrà báyìí. Àwọn ará dàrá òsì náà yìí, àmọ́ mo wé kí ni ntọ́ bá ń bọ̀ wá ṣe ń lé gbogbo ṣe ẹ̀rí tọ́ bá ṣe ń lé tó ń bọ̀ wá mú máa bọ̀ odidi ọdún 8 rèé.
Iye ò tiẹ̀ ká wà, òun àtàwọn ẹbí ẹ̀ lọ́wọ́.
Yóò lára ṣe yóò jẹ lájà sí ìyà ẹbí ilẹ̀ ń gbára lọ. Òun náà di agbóra ògbẹ́ ẹ̀gbọ́n ọlọ́mọdé kí n dára ẹ jẹ́ sí ẹ kí mò ń gba dàwúrà lọ. Ìmí ọlọ́mìnira kan ń lọ Amẹ́ríkà ní straight bẹ́ẹ̀ ni ó yà gbà lọ ń lọ kú. Torí náà ẹ wá rí bó ti wá kú òun ni bọ́ bá padà kódà bọ́ bàbí pátá ìyàwó ẹ̀ wọn ò bí dákọ́ wọlé mọ́.
Kò tó bẹ́ẹ̀ mọ́, awó ti lọ.
Àṣẹ ti kú lọ́wọ́ ẹ̀, kò tó bẹ́ẹ̀ kó padà lọ rí mú mọ́. Bàbá Tinubu àti ẹ̀mọ́ ìyá ayọ̀ pọ̀ rẹ̀ torí pé inna Allaha la yuhibbul farihina. Agbára ti dọwọ́ yín, ọwọ́ yín ti tẹ̀kú dà báyìí. Ẹlẹ́kùn ẹ̀rọ máa di kò bẹ̀rẹ̀ lé iṣẹ́ rẹ̀ lọ ṣe. Àwọn ọmọ Yorùbá, ìyà ti jẹ wá sẹ́yìn.
Àyà jẹ wá o.
Gbogbo àwọn ọmọ Yorùbá, ìyà ti jẹ wá sẹ́yìn.
Wàláhì, ìyà jẹ wá.
Bẹ́ẹ̀ yẹ títúlù mi ṣe ẹ̀kọ́ tún ẹ gbogbo ń tẹ́ẹ̀sì tó yẹ pé ẹ fi ní kábùkù òfin ní ọlọ́run òfin ní fi ẹ̀rín yín bọ̀tá lẹ́nu ní ẹ kọ́kọ́ ṣe. Ilẹ̀ Yorùbá, ẹ̀kọ́ tọ́jú wa ná, ẹ̀kọ́ tọ́jú wa dáadáa. Bẹ́ẹ̀ ẹ máa wá rántí pé abiyamọ kìí gbẹ́kun ọmọ rẹ̀ kọ́mọ́ta ti wéré. Bàbá ti pè yín pàwọn Fúlàní dáadáa, wọ́n ti fo wọ́n ti màlúù jókòó wa, ẹ tètè yá àtàtì wọ́n fi jókòó yín. Ọyẹ ẹ̀yin sójà, ẹ lọ, ẹ má pa Fúlàní, ẹ pa gbogbo màlúù tán yányán. Bẹ́ẹ̀ bá tún di gbọ́ pé wọ́n tún ti wọ abúlé kan, wọ́n ti pa àwọn ọmọ Yorùbá tí ń bẹ̀ ń bẹ̀, ẹ darí sójà lọ bẹ̀, ẹ pa wọ́n tán yányán. Ẹ̀yin ọwọ́ àwọn kan kí wọ́n pa wọ́n. Ọyẹ rí àwa náà gbójúlé Ọlọ́run lára yín báyìí.
Pé yes, àwa la wà bẹ̀ báyìí. Torí pé tọ́hún ó ṣe gbogbo ẹ̀ ọ̀dàrú. Dẹ́kun màá rántí ìjọ tó kú o. Èèyàn ni wọ́n ń pa yìí, kì í ṣe màálù kò gbọ́ rárá. Òdìwá kẹ́yìn náà báyìí. Ẹ dáhùn, bàbá wa Tinubu, gbogbo bàlà blue, gbogbo blue bla, gbogbo èmi lọ́kàn, ẹ má jẹ́ ọ̀já sásán, ẹ má jí wọ́n fi bú wa o. Torí wọn ó ti dúró lẹ́ o. Yẹ̀yẹ́ wa, Ọlọ́run sì ní ìbọ̀tá lẹ́nu.
Àṣẹ.
Ẹ dákun o, mo àríkọ̀ tán gbogbo èmi lọ́kàn àtẹ́tí ń sọ ni pé èmi lọ́kàn tí ń fìyà jẹ wọ́n. Ọmọ adáma burú o. Bàbá wa Tinubu, ẹ dáhùn, ẹ ṣe rere, ẹ kó gbogbo wa mára bẹ́ẹ̀. Ọlọ́run kò yín mára ẹgbà ẹgbẹ́ Ọlọ́run tó ṣẹ̀dá Yasin, tó ṣẹ̀dá tàbátì àdá o.
O ṣé, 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 ọmọ Ṣéwù, God bless you. Ẹ adúpẹ́ fún Ọlọ́run Olódùmarè lọ́ba tó gbé Tinubu débẹ̀. Bàbá Tinubu, abayín yọ̀. Àmọ́ ṣá, wọ́n ní tọmọdé bá ṣubú, á wo wájú, tágbàlagbà bá ṣubú, á wo ẹ̀yìn wò. Òwe la fi pa. Ẹ̀ ní ṣubú ara ẹ̀ ní ṣubú tẹ̀mí. Ẹ bojú wẹ̀yìn, kẹ wọlé, ẹ wo bẹ́ẹ̀ ṣe filé sí, nítorí pé àánú lẹ rí gbà o. Ọlọ́run bá lọ́ba tó ń pín, nítorí táwọn ẹ̀dá bá sọ pé ẹ lè débẹ̀, tọ́lọ́run bá sọ pé ẹ máa débẹ̀, òun náà ní sábàbí ìtẹ́ débẹ̀ yìí. Ẹ bojú wẹ̀yìn, kẹ́ ẹ wo bẹ́ẹ̀ ṣe filé sí. Ẹ bojú wẹ̀yìn bẹ́ẹ̀ ṣe filé sí. Gbogbo àwọn tó ṣe yí pé ó yẹ kẹ́ ẹ ṣe dáadáa pẹ̀lú wọn, ẹ try kẹ́ ẹ ṣe dáadáa pẹ̀lú wọn. Ìmọ̀ràn tèmi ò ju báyìí lọ. La hawla wala quwwata illa billahi aliyul azim. Akíwa ní orílẹ̀-èdè Yorùbá káàkiri gbogbo àgbáláyé. Akí ọkùnrin, akí obìnrin, akí ọmọdé, akí àgbàlagbà, akí oyún inú, àdẹ̀kí àṣẹ ìdí, akí ẹ̀yin ọba, ọba aládé, ọba gidi, ọba tẹ́ ẹ dúró re, ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, akí yín káfàtà. Bẹ́ẹ̀ dẹ̀ ni akí ẹ̀yin àáfàá nílẹ̀ Yorùbá, akí ẹ̀yin pásítọ̀, akí gbogbo yín, akí ẹ̀yin oníṣẹ̀ṣe káàkiri gbogbo àgbáláyé. Ojú òlẹ́rìí kọ̀ọ̀kan wa ní tì. Akíwa, akíwa, ayìnwá, adẹ̀túlù wá lọ́gọ̀ ẹnu. Ẹ bá mi pín ètò yìí kó káàkiri dé ibi tó yẹ kó dé o. Ẹ bá wa pín káàkiri. Àwa ọmọ Yorùbá, ní àsìkò tá a wà yìí, ó yẹ kí orí wa kó set, kí ọpọlọ wa kó ṣiṣẹ́, ká mọ kí ló kàn lọ́rọ̀ wa, ká mọ kí ló kàn láti ṣe, ká mọ kí ló kàn láti gbé nígbésẹ̀. Níbi tí ọ̀rọ̀ wa dé yìí, lórí last program mi tí mo ṣe, mo sọ̀rọ̀ nípa àwọn àáfàá lóríṣiríṣi. Mo kí ẹ̀yin pásítọ̀ káàkiri àgbáńlá ayé. Mo kí yín bẹ́ẹ̀ ṣe ń darí gbogbo ọmọ ìran Yorùbá, àtẹnitọ́lọ́hún rán, àtẹnitọ́lọ́hún ò rán. Mo kí gbogbo yín o. Ẹ má bínú, amúlétajá ni wọ́n ń sin ajá ní ẹ̀gbẹ́ wa, wọ́n fajá yẹn ṣàwọn security ni. Akíwa káàkiri, ẹ jọ̀ọ́, nítorí tí a bá ń sọ̀rọ̀, wọ́n ní sọ̀rọ̀sọ̀rọ̀ kó rántí ẹni tó mọ̀ ọ́ gbọ́. Nǹkan tá a máa ń fàyọ nínú àwọn ọ̀rọ̀ ni pé níbi tá a ti ẹ̀ kọ́kọ́ báyé wa dé lórílẹ̀‐èdè yìí ní ìsìn, níbi táwa náà mọ̀ pé ibi tá a ti bára wa, tá a báyé ara wa dé nsìn, àti ní ẹ̀sìn. Tí wọ́n bá sọ pé country yìí ní ẹ̀sìn, Nàìjíríà ló nẹ́sìn jù, tí ò kò rújú o, a ní ẹ̀sìn. Tí wọ́n bá ń sọ pé country tó ń sin Ọlọ́run jù, Nàìjíríà ni. Tí wọ́n bá béèrè pé country tó ń kú sí mọ́ṣáláṣí, tó ń kú sí ṣọ́ọ̀ṣì, Nàìjíríà ni. Tí wọ́n bá ń sọ fún wa pé country wo ló ṣe yí pé 24/7 tí wọ́n fi ń gbàdúrà, Nàìjíríà ni.
Ìjẹ́ ṣó wá yẹ bá a ṣe ń gbàdúrà tó, ṣó yẹ kárí bá a ṣe rí yìí? Bá a ṣe ń gbàdúrà tó, ṣó yẹ ká wà lójú kan bí omi adágún? Àwọn nǹkan kan tá a máa ń sọ tó ṣe pé létí àfa mi ó máa ń pọ̀, wọn wá ní lè digest ẹ̀ nínú ọpọlọ. Létí pásítọ̀ mi ó máa pọ̀ jù, kò ní lè digest ẹ̀ nínú ọpọlọ. Létí oníṣẹ̀ṣe mi ó máa pọ̀ jù, kò ní lè digest ẹ̀ nínú ọpọlọ. Ìdí ni pé nítorí pé wọ́n ní àdúrà kì í pọ̀ jù àfi tí ò bá ní tó. Ẹ wá wo gbogbo àdúrà, àdúrà, àdúrà oníṣọ́ọ̀ṣì, wọ́n fẹ́ orí òkè kan sórí òkè kan, ẹ mọ́ṣáláṣí láti tàjúdù kan sí kan, gbogbo bá a ṣe wá ń ṣe. Ẹ wá wo bí ìyà ṣe ń jẹ wá. Ṣé ẹ̀sìn yẹn ló ní pọ́blẹ́mù ni àbáwá tá à ń ṣe? Ẹ̀sìn tá à ń sìn yẹn ṣóun gangan ló níṣòro ni àbáwá tí à ń ṣe ẹ̀sìn tá a wà nídìí ẹ̀sìn gangan la ní pọ́blẹ́mù? Làbárè àwọn ẹ̀sìn tẹ́ wá ń wò yìí, kò sí ẹ̀sìn tó ní pọ́blẹ́mù rárá nínú gbogbo ẹ̀sìn tó ń gbé wá. Àwa tá a wà nídìí ẹ̀sìn, àwa gangan là ń múra wa lẹ́rú, là ń lọ ayé ara wa lọ́rùn báyìí, à ń lọ lọ́rùn báyìí, à ń lọ ayé ara wa lọ́rùn. A fẹ́ fi kálukú lọ́rùn sílẹ̀ kó ṣèyí tí ọba adániwáyé ní kó wáyé wá ṣe. Àáfàá fẹ́ kọ́mọ ọjọ́ káàmpù sábẹ́ òun báyìí, tí ò dẹ̀ sí inú Kùránì pé gbogbo àwọn ọmọ ọjọ́ tẹ́ bá ti ń darí o, abẹ́ yín ni kẹ́ ẹ káàmpù wọn sí, kálukú ò gbọ́dọ̀ násẹ̀sì láti ṣe nǹkan tó fẹ́ ṣe. Bẹ́ẹ̀ dẹ̀ ni àwọn Kìrìsìtẹ́nì náà, wọ́n káàmpù àwọn ọmọ ọjọ́ wọn sábẹ́ báyìí ni, tí wọn ò wá fún kálukú láǹfààní láti lè ṣe, láti lè lo tálẹ̀ǹtì ẹ̀ síbi tó yẹ kó lò ó sí. Ẹ wá wo gbogbo bẹ́ẹ̀ ṣe ń káàmpù everybody, bẹ́ẹ̀ ṣe ń káàmpù everybody, àwọn èèyàn tó máa já mọ́ yín lábẹ́ lẹ́nu ọjọ́ mẹ́ta kò ní kéré rárá, nítorí pé kálukú náà ń ro ọpọlọ ẹ̀. Yàtọ̀ sí ìtí ètò tẹ́mi ń ṣe, yàtọ̀ sí ìtí gbogbo èèyàn ń ṣe, kálukú náà, torí àsìkò tá a wà yìí láti 2020, ọdún no shitting ni. Bá a ṣe wá ń bá lọ yẹn, ọpọlọ kálukú ó wá ń ṣí, làákàyè kálukú ń ṣí ni. Nítorí pé èyí tí Olódùmarè gbélé mi lọ́wọ́ tí mò ń ṣe lọ lọ́wọ́lọ́wọ́ yìí, mo ti wà nínú èrò ẹ̀ ti pẹ́, tí mo ti máa ń rò ó, tí mo ti máa ń rò ó, ọ̀pọ̀lọpọ̀ náà ń rò ó ń bẹ́ẹ̀, but láti jáde sọ òdodo, a máa wò ó pé tí n bá sòdodo, àáfàá mi kí ni wọ́n fẹ́ sọ? Tí n bá sòdodo, kí ni pásítọ̀ mi fẹ́ sọ? Tí n bá sọ pé báyìí, àwọn àáfàá mi máa ṣe báyìí. Tí n bá sọ pé báyìí, àwọn òṣàṣì máa sọ pé báyìí. Ẹlòmíì ó ti jì sínú ọ̀fìn àáfàá àti pásítọ̀ tó ṣe pé àánú Ọlọ́run ọba nìkan ló lè yọrú ẹni bẹ́ẹ̀. Ihun tó fi rọrùn sírú àwa yìí ni pé láti ilẹ̀ èmi ò ká àáfàá jẹ, mi ì dẹ̀ kó pásítọ̀ jẹ, nítorí pé èmi náà máa ń ríra mi nírí pé I'm a woman being, èèyàn ni mí. Àwọn tó dẹ̀ sọ̀rọ̀ iná èèyàn ni wọ́n, torí òpin màláìkà náà lè pè lánàá bí fún wa, sallallahu alaihi wasallam. Gbogbo ẹ̀dá tó bá ti wá jì sínú ọ̀fìn àwọn ẹni tá à ń sọ yìí, àánú Ọlọ́run nìkan ṣoṣo ló kù tó lè fi yọ rẹ̀. Tí wọ́n bá ń sọ pé àjì sínú ọ̀fìn, gbogbo ẹni tó wà nínú ọ̀fìn, pásítọ̀ tó wà nínú ọ̀fìn, àáfàá kan ló mọ̀ pé òun wà nínú ọ̀fìn o, kì í ṣe gbogbo wọn. Ìyí tẹ̀mí ń ṣe lọ lọ́wọ́lọ́wọ́ yìí, ẹlòmíràn máa wò pé kò nágbọ̀yé ni, kò nágbọ̀yé, ẹ̀sìn ẹ ti bàjẹ́. Ìkan tẹ̀ sọ fún mi pé wọ́n máa tẹ̀mí wẹ̀ sí Ìsìláàmù ni. Mo á ní kó lọ ra kànkó onírin. Tẹ́ ẹ bá worú ẹni bẹ́ẹ̀, ayé tó ń lò lọ kò nítumọ̀ sí, nítorí wọ́n ti jẹ́ kó yẹ pé ẹ̀wọ̀n ni ilé ayé jẹ́ fónígbàgbọ́ òdodo. Ohun tí wọ́n fi di everybody mọ́lẹ̀ nìyẹn. Ẹ̀wọ̀n ni ilé ayé jẹ́ fónígbàgbọ́ òdodo. Àáfàá dẹ̀ ń lo bẹ́ńsà. Ẹ̀wọ̀n ní ilé ayé jẹ́ fónígbàgbọ́ òdodo. Pásítọ̀ ń lo bẹ́ńsà. Ẹ̀wọ̀n ní ilé ayé jẹ́ fónígbàgbọ́ òdodo. Pásítọ̀ àtàáfàá wọ́n wà nínú àìmọye three bedroom, four bedroom, duplex, wọ́n wà nínú ẹ̀ tí gbogbo ẹ̀ ń ṣe jìnjìnjìn, tí AC ń dún. Ẹ̀wọ̀n nílé ayé fónígbàgbọ́ òdodo.
Àáfàá ń lo nǹkan tó wù ú nínú ayé. Wọ́n dẹ̀ sọ fọ́mọ ọjọ́ pé ẹ̀wọ̀n ní ilé ayé jẹ́ fónígbàgbọ́ òdodo. Pásítọ̀ ń lo private jet, wọ́n ń jẹ́ kó yé pé ẹ̀wọ̀n ní ilé ayé jẹ́ fónígbàgbọ́ òdodo. Ọ̀run nìkan lónígbàgbọ́ òdodo ti máa lọ gbádùn, àlùjánnà ni wọ́n ti máa lọ gbádùn. Ẹ̀yìn tó wọn bá wà nínú ayé, wọn ò gbọ́dọ̀ gbogbo nǹkan mèremère tá a bá ń ṣe nínú ayé ní ti dáadáa, onígbàgbọ́ òdodo ò gbọ́dọ̀ ṣe. Nítorí ẹni tá a bá rí ẹni tí àánú fẹ́ lé bá, oríṣiríṣi ìjọ ló wà. Àwọn kan wà, wọn ń lo TV, wọn ń lo bẹ́ẹ̀dì, wọn ń lo ṣíà nínú ilé wọn, nítorí àná bí olò mi ìmọ̀ bóyá ó wà ní ọ̀dọ̀ àwọn Kìrìsìtẹ́nì náà. Ṣé gbà tá a bá sọ pé ẹ̀wọ̀n ní ilé ayé jẹ́ fún wa, Ọlọ́run má jẹ́ àrógun ẹ̀wọ̀n. Ẹ̀wọ̀n ó kéré ó tóbi kò ní jẹ́ tiwa. Ọlọ́run ọba tó sọ pé mo dá gbogbo nǹkan mèremère sínú ayé fún ìgbádùn yín ni, ṣọlọ́run ò mọ ohun tó ń sọ ni? Ẹ̀gbà tẹ́ tún wá sọ, ẹ tún jẹ́ kó yé pé Ọlọ́run ọba, ọba àṣàkẹ́ ayé ni, ó máa ṣàkálukú kẹ́ni. Àwa náà dẹ̀ ti mọ̀ pé ìka ò dọ́gba, àmọ́ ṣátọ́nà ọba bá fẹ́ ṣàwákẹ́, ṣó wáyé kí àwọn kan tún wà nínú ìgbèkùn yín? Ẹ̀yin tẹ́ ẹ̀ dẹ̀ sọ pé wọ́n ṣàwákẹ́, wọ́n ṣàwákẹ́ yẹn, Ọlọ́run wá ṣe ẹ̀yin kẹ́ débi pé ẹ̀yin ń rípò ọlá lò. Ṣé ẹ ti mọ̀ pé ẹ ti ṣe àbòsí fórí ara yín? Tẹ́ ẹ bá ti wà lórí ọ̀tá yín, lórí múbàrí yín, àwọn ọmọ ọ̀jọ́ wọn wá ganu sókè báyìí, wọ́n á máa rí yín nírìí pé wọ́n ń rí màláìkà. Wọ́n á máa rí yín nírìí pé ah, màláìkà làwọn ń wò yìí. Lẹ́yìn ustaasi àwọn ìkòtú sẹ́nì kankan mọ́. Ṣé ẹ mọ̀ pé ohun tẹ́ ẹ gbìn sí wọn lọ́kàn, àwọn nǹkan yẹn ló wá ń generate káàkiri láwùjọ tí ò fi sífẹ̀ẹ́? Ìgbà tá àáfàá bá ti ń sọ fún àwọn ọmọ ìjọ pé lẹ́yìn ìjọ tó ń ṣe yìí o, kò ti síjọ kankan tó lálàáfíà mọ́, àwọn ìjọ tó kù ọlọ́bẹ̀ yọ̀ ni wọ́n. Ìgbà tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn bá ti ń jáde lẹ́nu àáfàá sáwọn ọmọ ìjọ, tẹ́ ẹ̀ dẹ̀ sọ fún wa pé Islam ẹyọ kan ṣoṣo ni, kò pé méjì. Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ fún wa o. Ẹ ní Islam ẹyọ kan ṣoṣo ni, kò pé méjì. Mélòó ní Islam pín sí nílẹ̀ Yorùbá yìí? Ẹ sọ fún wa ká gbọ́. Ṣé bẹ́ẹ̀ ṣe ń ṣe, ṣé bẹ́ẹ̀ ṣe wà pẹ̀lú ra yín, ṣe ẹ nífẹ̀ẹ́ ara yín dénúdénú? Ẹ wá wo bí díìnì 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 bó ṣe pọ̀ tó nílẹ̀ Yorùbá. Kálukú wá ń ṣe tiẹ̀, kálukú mú àdádálẹ̀ titi ẹ̀ wá. Bí kálukú ṣe wá ń kírètì titi ẹ̀ yẹn, ẹ wá ń rí nírìí pé kálukú wá ń rí nírìí pé ẹni tí ò bá ti ṣe ti tèmi kò wà lùjọ́ náà. Àkóbá yẹn lẹ fi wá kó bọ́ pọ̀lọpọ̀. Rádaràda yẹn lẹ tún gbé wá sóun láyìn tẹ wá ń ṣe ẹn eléyìí ló dáa, tòun ò dáa, tá a dẹ̀ mọ̀ pé Islam ẹyọ kan ṣoṣo ni. Ẹ tún sọ fún wa, ẹ ní gbogbo àwọn ìran tó kù ọmọ ọ̀yẹ́ ẹ̀sìn la jẹ́. Tó bá jọmọ ọ̀yẹ́ ẹ̀sìn la jẹ́ lóòótọ́, àwọn ọ̀ràn tí wọ́n ń ṣe bísímìláì Allahu akíbárú tí wọ́n ń pa àwọn ọ̀ràn wa yìí, ó yẹ kán lè béèrè pé are you a Muslim? Tó bá ṣe pé lóòótọ́ ọmọ ọ̀yẹ́ ẹ̀sìn la jẹ́. Nítorí àáfàá kan ti sọ fún mi pé ẹ àti no matter ìwà tó nǹkan lè máa hù, lèmi ṣe declare ara ti tèmi pé èmi ò sínú ọmọ ìyá ẹ̀sìn yín o. Wọ́n mọ bòmí ni mò ń ṣe pẹ̀lú Islam mi, nítorí pé akóṣìbérò lọ́pọ̀lọpọ̀ yín. Àwọn èèyàn ń gba ẹ̀mí tí wọn ò lè dá. Wọ́n sọ gbogbo òlu, wọ́n sọ di terrorist. Ẹ̀yin sì ń sọ pé àna ọmọ ìyá ẹ̀sìn yín ni. Ṣe ẹ ti rí i pé ẹ ti ń ka àwọn ẹ̀rùn mọ́ wọn ọbẹ̀ lílò fúnra yín? Ẹ ti ń kẹrùn mọ́ wọn ọbẹ̀ sísè múra yín. Ọmọ ìyá ẹ̀sìn, ọmọ ìyá ẹ̀sìn, ọmọ ìyá ẹ̀sìn. Ṣé ẹ lè ríra yín níta, kẹ́ ẹ kíra yín, Bó ṣe jẹ́ díìnì díìnì bó ṣe pọ̀ yẹn, ṣé ẹ lè fìfẹ́ kàn síra yín bí Lárúbáwá ṣe ń hug ara wọn tán bá ríra wọn? Ṣé ẹ lè fi ìfẹ́ yẹn hàn síra yín? Ìbéèrè ni o. Ṣé ìfẹ́ yẹn ṣó lè generate láàrin ara yín tẹ́ ẹ bá ríra yín? Yàtọ̀ sí pé ẹ wà lọ́nláì ẹ̀ ń ríra yín o, ṣé ìfẹ́ yẹn ṣó yíká ara yín bẹ́ẹ̀ ṣe sọ yìí? Ẹ tún wá ṣe títí gbogbo obìnrin tó lógo, ẹ jẹ́ kó rógo ẹ lò látara pé bó bá ti ṣe léyìí, inú náà ló ń lọ. Bó o bá ti ṣe léyìí, ò lè jẹ́ yàlẹ́ àlùjánnà. Tó o bá ti ṣe yìí, o ò lè ṣe gbá, o ò lè jẹ́ yàlẹ́ àlùjánnà bó bá ti ṣe léyìí. Ẹ wá mú gbogbo tálẹ̀ǹtì wọn, ẹ bò mọ́ra. Gbogbo àwọn tí wọ́n jẹ́ ọmọ ológo tó jẹ́ ìran Yorùbá tẹ kó sábẹ́, ẹ jẹ́ kí wọ́n ti ríran ríra wọn pé ìsẹ̀mí táwọn fẹ́, àwọn gbọ́dọ̀ lò sẹ̀mí kan náà nínú ayé kó tó di pé wọ́n máa lọ jẹ ìyálé àlùjánnà. Àwọn nǹkan yẹn wá ń jẹ́ kí òṣì kó máa pọ̀ láwùjọ rẹpẹtẹ. Ó ń jẹ́ kí àìnító kó máa pọ̀ láwùjọ rẹpẹtẹ. Ó ń jẹ́ kí àìsífẹ̀ẹ́, ó wá ń jẹ́ kí nǹkan yẹn kó máa pọ̀ láwùjọ rẹpẹtẹ. Nítorí pé Yorùbá bọ̀, àwọn kan kíra wọn pé ọmọ bá ní àtọrọ làwọn. Ẹ jẹ́ káwọn ẹni yìí wà nípò pé wọ́n ní, ẹ̀ẹ́dẹ̀ jẹ́ kí wọ́n wà nípò pé wọ́n lè tọrọ. Ìyí tó bá tún tọrọ nínú wọn, ẹ tún máa gbógun tì í. Àìmọye obìnrin tí ìyà ń jẹ burúkú burúkú tó dẹ̀ wò ó pé ohun tọkọ òun bá wí lòun máa ṣe, èèyàn gbọ́dọ̀ tẹ̀lé àṣẹ ọkọ. Àmọ́ ṣá pé obìnrin tó ṣe pé ó yẹ kó ṣiṣẹ́, ẹ jẹ́ kó ṣiṣẹ́. Bóyá Ìsìláàmù ò tún gbà wọ́n láyè láti ṣiṣẹ́ ni o. Èyí tó bá ń ṣiṣẹ́ gan, ẹ̀ ní fún ní freedom láti ṣiṣẹ́ yẹn, láti ṣiṣẹ́ yẹn bó ṣe yẹ kó ṣe, nítorí pé gbogbo wáàsí lẹ ti fi wúùkú ọrùn wọn. Òun la ṣe máa ń rí àáfàá mi bó ṣe máa ń control ìyàwó ẹ̀ ńlé, lórò pé òun lè control tèmi. Èmi dẹ̀ ti jẹ́ kó yẹ pé èmi ò sínú ẹgbẹ́ ẹ o, ká fi tọjọ́ orí ilẹ̀. Ọjọ́ orí mi kéré gan-an torí mo ṣẹ̀ṣẹ̀ jí ni, mo ṣẹ̀ṣẹ̀ jí ni, ọmọ kékeré sì ni mí. Àmọ́ ṣá, tá a bá sọ pé àjọmọdé náà, kì í ṣe pé bẹ́ẹ̀ náà làwa náà ò ní rẹ́ni tá a máa jù lọ. Gbogbo àwọn nǹkan yẹn ó wá jẹ́ kí ẹ máa rí pé tí obìnrin kan bá ti wá jáde tó ti ń sọ̀rọ̀ pẹ̀lú akin, tó ti wò ó pé lẹ́yìn Ọlọ́run ọba tó dá òun, òun ò káàfà kankan jẹ, òun ò kó pásítọ̀ kankan jẹ, òun ò kó níṣẹ̀ṣe kankan jẹ, nǹkan yẹn máa máa wá, ó máa máa ṣe bákan lára yín pé ah, ṣó yẹ kó jóbìnrin ṣá? Báwo ni ò ṣe ní jóbìnrin? Ẹ wo situation tá a wà nílùú yìí. Kí ni nǹkan tẹ́ ẹ rò pé ó lè solve problem ìlú yìí fún wa? Àkọ́kọ́ náà, bá a ṣe ń bá lọ yìí, Ọlọ́run ló mọ àkókò àtìgbà. A mọ̀ pé kálukú sì máa wà lọ́tọ̀ọ̀tọ̀, a máa pín, ìyẹn ò rújú rárá bọ́. Ọlọ́run ló mọ̀ gbà àti àkókò. Bá a ṣe wá ń bá lọ yìí, tó bá ṣe wípé kí iṣẹ́ wà, kí iṣẹ́ wà nílùú, kí kálukú nurses láti ṣe iṣẹ́ tó wù ú, ṣé ẹ mọ̀ pé problem yóò tún máa solve díẹ̀? Àwa ń sọ fún yín, last program mi tí mo ṣe, ẹnìkan sọ mí pé ṣé kán má wà kẹ́kọ̀ọ́ ẹ̀sìn ni, ṣé kán má kéwú ni? Nǹkan tẹ́mi ń bi yín ni pé irú mọ́ṣáláṣí tí wọ́n ń kọ́ kiri yẹn, kí ló dé tẹ̀yìn ò sọ fún wọn pé ẹ fún wa ní company, ẹ kó wá ká fi dálé iṣẹ́ lẹ̀? Bó jẹ́ nylon lásán lẹ bá lọ rẹ́ǹjì lẹ fi ń produce, àwọn èèyàn a máa ríṣẹ́ ṣe ń bẹ̀. Bó jẹ́ pure water, ẹ́ kó jẹ́ ti tàgbẹ̀ yìí náà ni.
Àwọn ọmọ á máa ṣiṣẹ́ ń bẹ̀, wọ́n á máa rówó oṣù gbà. Kò sí nǹkan tẹ́ ẹ produce nílùú yìí tó waste. Àmọ́ ṣé àwọn ọmọ tó yẹ kẹ́ ẹ rán lọ outside country kán lọ ní ìmọ̀, ẹni pé kán máa kọ́ Arabic, kán máa kọ́ ìmọ̀, kán máa kọ́ ìmọ̀, kán máa kọ́ kéwú. Tí wọ́n bá kọ́ kéwú yẹn tán, ibo náà ti fẹ́ẹ́ fi ṣiṣẹ́ là ń béèrè lọ́wọ́ yín? Ṣé company ti wà tán ti máa lọ fi ṣiṣẹ́ tó máa máa gbowó oṣù? Àwọn tí Kìrìsìtẹ́nì náà tó ń lọ Bible study ọ̀tọ̀ọ̀tọ̀ tí ẹ lọ́rọ̀ àwọn yẹn náà, torí àwọn yẹn ní ètò fúnra wọn gan. Ó ní iye tí pásítọ̀ míì gbà lówó oṣù, ó ní iye tí pásítọ̀ míì gbà. Ìjọ tí wọ́n bá ti bẹ̀rẹ̀ Bible study wọn yẹn, ó ní bó ṣe máa máa sponsor wọn. Àmọ́ ní tí àwọn yẹn kò mọ ara ẹran. Àná àwọn tiwantiwa yìí ní ìsìn, kò sẹ́ni tó fẹ́ sọ pé bá pé graduate lòun fún Arabic tó máa lọ ṣiṣẹ́ lọ́ndà federal government. Wọn ò dẹ̀ lè sọ pé ní ìsìn o, wọ́n ń ṣe scholarship o, pé kán máa bọ̀ ní London, Arabic lórí ìdí o. Káàtì ẹ̀ fi ti travel sílẹ̀ nílùú títí wá ń bì báyìí, ọmọ mélòó ló jáde lé kéwú ló lọ fi ṣiṣẹ́ níbì kan? Àfi tó bá tún máa dá lé kéwú sílẹ̀. Tó bá wá dá lé kéwú yẹn sílẹ̀, talent tó fẹ́ máa sponsor ẹ̀? Tó bá rẹ́ni sponsor ẹ̀, ṣó máa dàbí pé kó níṣẹ́ títí ẹ̀ lọ́wọ́? Àwọn nǹkan tó kó bá wa jù nìyẹn, tó kó bá Islam ní ilẹ̀ Yorùbá, àkóbá abẹ nìyẹn. Èmi náà fẹ́ kéwú, mo fẹ́ di ṣéwù, mo fẹ́ di ṣéwù. Gbogbo ẹni tọ́lọ́hun ò wá pè, wọ́n wá pọ̀ lọ́jà burata. Àmẹ́ni tọ́lọ́hun pè, àmẹ́ni tínú pè, tẹnu pè, gbogbo ẹ̀ wá pọ̀ lọ́jà burata. 419 wá pọ̀ lọ́jà burata. Ó máa rí bẹ́ẹ̀ nítorí pé Yorùbá bọ̀, wọ́n ní ọwọ́ tó dilẹ̀ òun lè ṣù ń bẹ̀ lọ́wẹ̀. Tó bá ṣe pé níjìjì tá a jí kílùú wá dáa. Mo tún wá sọ, mo ní kò sí ìlú tí wọ́n ti ń gba orílẹ̀-èdè láyé pé orílẹ̀-èdè, torí àwọn kan náà tún sì bá mi sọ̀rọ̀ lórí ẹ̀ pé kò sí ìlú. Ẹ lọ gọ́gù ẹ̀, ẹ lọ bí gbogbo àwọn àgbààgbà, ẹ bí àáfàá, àfi tí wọ́n bá fẹ́ ṣàbòsí lókù. Kò sí ìlú, ẹ bí pásítọ̀, ẹ bo oníṣẹ̀ṣe, kò sí ìlú tó develop láyé táyé wọn nítumọ̀ sí wọn tó gbogbo ẹ̀ ń búyọ. Àkọ́kọ́ náà wọ́n máa jẹ́ elédè kan, èdè kan náà máa máa lò lórílẹ̀‐èdè yẹn. Kò ní sí pé àwa tí wọ́n kó lúrú dà pọ̀ mọ́ ṣàpà yìí. Èmi sì mi ìgbédè Haúsá, Haúsá ò gbọ́ tèmi, mi ìgbédè Yíbò, Yíbò ò gbọ́ tèmi. Àṣeyọrí dà ń bẹ̀, àánú ló sì ń gbé wa ró. Ṣé ẹni tọ́ta bá pín ta skátà, ìgbà ẹni mọ́lẹ̀ orílẹ̀-èdè kálukú máa tàn. Ẹlẹ́ẹ̀kejì, ìlú tó bá fẹ́ mókè, tó fẹ́ làmìlaka, Bíbélì àti Kùránì kan náà máa fi build ìlú yẹn. Àwa máa sòótọ́ ọ̀rọ̀ fún yín, tó bá wù yín kẹ́ ẹ gbọ́, tó bá wù yín kẹ́ ẹ má gbọ́. Bíbélì àti Kùránì kan náà máa fi build ìlú yẹn. Ìṣẹ̀ṣe, nǹkan ṣẹ̀ṣe àbáláyé nílùú yẹn, òun náà máa fi develop ẹ̀. Àáfàá wà níbi tó ti máa máa ṣàdúrà títí ẹ̀, pásítọ̀ wà níbi tó ti máa máa ṣàdúrà títí ẹ̀, àwọn oníṣẹ̀ṣe àdègbọ́n níbi tó ti máa máa gbé tutù títí wọn. Ní àná kan, àwọn ìlú kan wà ní Yewa yìí tó ṣe pé kò sí bógun ṣe tó, báwa ṣe gbọ́ ẹ̀sùn yẹn, bí ogun ṣe tó, ogun ò kí ń wọ ìlú yẹn. Ṣebí iṣẹ́ ni wọ́n ṣe débẹ̀. Kò sí kógun máa jà ní gbogbo àgbègbè yẹn, ogun ò ní wọbẹ̀, wọ́n defend ìlú wọn ni. A gbọ́ pé Kùránì náà rì mọ́lẹ̀ àti Báíbù o. Ẹ wá wo èní ìbójúṣe ńlá tó yẹ káyé gbogbo wa máa nítumọ̀ sí wa, tó yẹ kí gbogbo ẹ máa dùn. Ẹ wá wo ohun táwa ń múrán nílẹ̀ Yorùbá. Ẹ̀sìn o, ẹ̀sìn o, àti nẹ́sìn ẹ fi wá lọ́rùn sílẹ̀. Kálukú tí mo bó ṣe ń pe Lédùmarè. Ẹni tí ò ṣe Islam ṣe Kìrìsìtẹ́nì, ẹni tí ò ṣe Kìrìsìtẹ́nì ó ń ṣe ìṣẹ̀ṣe, ẹ fi kálukú sílẹ̀. Mo wá fẹ́ bi yín, Islam tó sẹ́ pé òun nìkan lòun lọ́lọ́run, ẹ̀sìn òun nìkan lọ́lọ́run bá máa gbà, kò sí nǹkan tọ́lọ́run bá tún fẹ́ fẹ́ anybody ṣe mọ́. Talẹ́ńtọ́rọ́ lọ́hùn sójú látijọ́ tá a ti ń pè, ṣebí ṣé ọwọ́ Ọlọ́run là ń rí látara ara wa. Ó dẹ̀ ní ohun tó Lódùmarè gbà lérò tó fi sọ pé kóríṣiríṣi ẹ̀sìn wà káàkiri gbogbo àgbáláyé. Ṣé báwọn kan náà ń bọ màálù? Ẹnìkan send fídíò yẹn sí mi lẹ́nìí. Màálù Màálù làwọn eléyìí ń forí kanlẹ̀ fún, màálù yẹn á wá gbé ẹsẹ̀ lé wọn lórí. Ọlọ́run ò mà sọ pé òun ò torí ẹ̀ má mà gbọ́ tiwọn, òun gbàdúrà wọn. Mi ìdẹ̀rí ibi tí oníṣẹ̀ṣe ti ń ṣe tó ti ń ṣẹ̀ṣẹ̀ ṣe ẹ̀ láyé á dárúkọ Olódùmarè sí. Ẹ̀dùn ọ̀nà, kí ni problem wa gan-an? Ṣé wọ́n ní ká máa Àlùkùránì sọ pé ẹ má tọpinpin ara yín, ẹ má ṣe ṣọ́kọ̀kọ̀ ara yín, ẹ jẹ́ kí kálukú ṣe tiẹ̀, kí kálukú wà nílé ni ẹ̀, kí rọ̀rùn bá lè dé. Ẹ wá wò wá, gbogbo àwọn ìlú tó ṣe pé wọn ò tiẹ̀ mọ ohun tó tiẹ̀ ń jẹ́, ìmí ò mọ pé ìlú mi gan ọmọpọ̀ náà ń wà, wọ́n dẹ̀ ń sọpọlọ kalẹ̀ níbo náà ọba tún ṣe jẹ́ ọba àsọ́bùrù tó ọba onísùúrù, wọ́n ń sọpọlọ kalẹ̀, wọ́n dẹ̀ ń produce nǹkan dáadáa. Ẹ wá wà wá tá a nígbàgbọ́ nínú Ọlọ́run, tá a mọ̀ pé Ọlọ́run ló ní ẹ̀mí wo, òun ló lè pa wá, òun ló dẹ̀ lè jí wá. Lẹ́yìn Ọlọ́run kò sẹ́ni tó lè pani láyé. Ẹ wá wò wá, gbogbo bá a ṣe nígbàgbọ́ sọ́bọ adániwáyé tó, ṣé inú wa mọ́ síra wa, ṣàníyàn wa da ẹ? Tá a bá rọ́mọ tó ń ṣe dáadáa, tó bá yẹ pé ká kún lọ́wọ́, ẹ lè ní kì í ṣe nú eléyìí, kì í ṣe nú ẹ̀sìn mi, kì í ṣe ọmọ ìyá mi nínú ẹ̀sìn. Ọmọ ìyá ẹ̀ tó o ní nínú ẹ̀sìn dáadáa wo ló ṣe pẹ̀lú ẹ̀? Ṣe bẹ́ẹ̀ nu náà lẹ fi bá tiẹ̀ jẹ́? Gbogbo àwọn ògo tó yẹ kí wọ́n dìde, tẹ́ bá sọ pé lóòótọ́ lóòótọ́ ẹ̀ ń ṣí ẹ̀sìn tẹ́ ẹ̀ mẹ́sìn mọ́, ó yẹ ká ẹ ti build àwọn kan dìde, kẹ́ ẹ wá máa fi proud pé à ẹ̀sìn tèmi ló dá. Àwọn nǹkan tá a ṣe lélẹ́yìí, kí ni tẹ́ ẹ ṣe? Kéńtà, ọ̀tẹ̀, wàhálà, fìtínà, bìlísì, àwọn nǹkan tẹ́ ẹ produce fún wa ńlẹ̀ Yorùbá nìyẹn. Àwọn òdẹ fẹ́ wàhálà mọ́, àfẹ́ nira mọ́, kí kálukú ṣe ohun tó bá fẹ́. Àná ní ìdí iṣẹ́ nílẹ̀ Yorùbá. Bàbá Tinubu náà dẹ̀ ti sọ pé wọlé táwọn wọlé yìí, àwọn máa produce iṣẹ́, àwọn youth máa ríṣẹ́, òṣìṣẹ́ máa gbádùn gẹ́gẹ́ bọ́n ṣe sọ yìí. Kọ́lọ́ ń lò wọ́n sábàbí délẹ̀délẹ̀ o, kán dẹ̀ bá wa rí sí gbogbo rágbá jágba jẹ́gbẹ́ jẹ́gbẹ́ rádaràda. Gbogbo ẹni tí ò níṣẹ́ tó yẹ pé 24/7 ló máa fi wà online, nítorí èmi mọ̀ pé béèyàn bá níṣẹ́ tó o ti lọ látàárọ̀ látàárọ̀ tó o ti lọ́lé, o ò lè sọ pé dídé tó o bá ti dé o, kámẹ́rà ló máa tàn sójú. Àmọ́ sẹ́ni tó wà nínú AC tó ṣe pé kó ka àdìtì kan, kó ka eléyìí, kó ka tọ̀hún, kó máa kà yìí, kó máa kà yìí, tó dẹ̀ ti ní pé at any time gbàgán lè dùn lórí fóònù ẹ̀, ó máa ráyè àti jà lórí social media, ó máa ráyè àti jà, ó máa ráyè àti jà. Tó bá jẹ́ tí ò bá sí pé mi ì lọ sí ṣọ́ọ̀bù lẹ́nìí ni, mo lè má ṣe program lálẹ́ yìí, torí tí n bá máa fi dé, ó lè rẹ̀ mí. Ó lè bí ṣe ń sọ pé èmi ò sínú liability. Bẹ́ẹ̀ ṣe bá yí àwọn kan jẹ́ sílé, èmi ò sínú wọn o. Ìwọ̀nba nǹkan tọ́lọ́run bá ṣe fún mi, mo ya yọ ọkàn, mo ya yọ ọkàn o, nítorí pé sọ̀rọ̀sọ̀rọ̀ kó rántí ẹni tó mọ̀ ọ́ gbọ́. Tí mi bá ṣe voice note kalẹ̀ fún bẹ́ẹ̀, màmá ò gbà ṣáwọn people yìí normal ṣá, ṣán wà alright ṣá, ṣán wà okay. So kórí kálukú lọ fa pọ́ńbì tá a dé yìí. A ní ìdí iṣẹ́ lórílẹ̀‐èdè yìí. Gbogbo àwọn ọmọ tó ń gérí, tó ń gé ẹsẹ̀, tó ń gé gbogbo ẹ̀ káàkiri, tó bá ṣe pé wọ́n níṣẹ́ ni, kíṣẹ́ wà nílùú yìí, kò ní máa rí bẹ́ẹ̀. Pásítọ̀ kan ó ń wá oògùn awọ́rò káàkiri pé kí ṣọ́ọ̀ṣì ń lè kún, kí wọ́n lè mọ̀ káàkiri gbogbo àgbá ńlá ayé. Ìgbà tó lọ́n lọ mu, òun ń wá ẹni tó jẹ bàbá ńlá kú ẹ̀ lówó lọ, bó ṣe pàdé ẹni tí bàbá ńlá kú tiẹ̀ náà jẹ lówó nìyẹn. Ló bá gbọ́dọ̀ ní oníṣẹ̀ṣe èké lọ, ọ̀dọ̀ babaláwo tó gbà lọ, ìyẹn dẹ̀ sí ń wẹ́ni tí ó fẹ́ lo páàtì ètò fẹ́ fi jó oògùn ní tí wọ́n bá gbé fọ́. Pásítọ̀ ń wá ohun tó máa awọ́rò, oògùn awọ́rò, ó ń wá lọ sọ́dọ̀ babaláwo. Babaláwo dẹ̀ ti ń wẹ́ni tó fẹ́ lò, tó ní ìdí páàtì èèyàn tó fẹ́ lò. Lórí bá mú pásítọ̀ wá, wọ́n ní Oúnjẹ tí Ògún máa jẹ, àbí kí ló máa ń sọ, wọ́n ní èṣù ló máa ṣe. Orí bá ti pásítọ̀ lọ bá wọn. Bó ṣe pieces pásítọ̀ lélẹ́yìí o, ó pieces pásítọ̀ kọjá bẹ́ẹ̀. Gbogbo ti fún tẹ̀dọ̀ pásítọ̀ ló pieces. Gẹ́gẹ́ bí èmi wá rò lọ́kàn mi pé tí pásítọ̀ yẹn kò bá ti á ti béèyàn bá ti rìnrìn kùnrin láyé àkókò kòkò. Ṣé Jésù ṣoògùn awọ́rò? Ṣé Jésù kọ́lé? Ṣé ó kọ́ ṣọ́ọ̀ṣì ńlá? Ṣé ó sọ pé kẹrò máa wọlé yìí? Ṣé bí wọ́n àti ṣe Jésù ni wọ́n rí ni wọ́n fi ń tẹ̀lé? Ẹ wá wo ibi tá a bá yé dé. Ẹni tó bá fẹ́ fi ṣòro kú ṣòro ẹ̀ nílẹ̀ Yorùbá yìí, kó rí ṣe é, kó sọ pé bóyá pé o tiẹ̀ lọ bá pásítọ̀ kan tàbó lọ bá àfa kan, wọ́n máa fi ṣòro kún ṣòro fún ẹni. Àbí bí wọ́n bá ní kó lọ mú 50,000 wá, ṣé tó o bá ní 50,000, ó máa solve nù problem tó o ní kó o tó lọ bá wọn? Àwọn ẹni Ọlọ́run dẹ̀ wà tó ṣe pé àwọn eléyìí ò fowó ṣe nǹkan, wọn ò fowó ṣe àánú tí wọ́n fẹ́ ṣe fún àwọn tó bá níṣòro. Ó yá o. Gbọ̀ngàn gbọ̀ngàn gbọ̀ngàn, ẹgbọ́n ló ń gbọ́ yẹ láago mélòó àti gbà á gbọ́, àti gbà á gbọ́. Ẹ fìràn Yorùbá lọ́rùn sílẹ̀, ẹ jẹ́ kí kálukú lò sẹ̀mí ìrọ̀rùn. Àti gbà á gbọ́. Ẹlòmíì inú òrùn ló máa wà látàárọ̀ títí di alẹ́ gbẹ̀ lọ́jà. Nítorí tí n bá jáde ńgbà míì, tí n bá ń wo àwọn èèyàn, ha, kọ́ ló ń wọlá pé àánú mi, àánú wọn máa ń ṣe mí gan. Irú ẹni bẹ́ẹ̀ kò tún ní délé kó po tíì, kó jẹ nǹkan tó dáa o. Gbogbo wọn bá èrè tó bá ti tún rí báyìí, ó tún kó lọ sọ́dọ̀ pásítọ̀, ọ̀dọ̀ àfẹ́ ní kó lọ. Ẹgbọ́n ṣáyé ní í ṣèyàn, kálukú ní í ṣe rẹ̀. Ìyí tí kálukú fi ń ṣe rẹ̀ ó pọ̀ ju ìtàn fi ń ṣe lọ. Mo ti ṣí ojú òpó sílẹ̀ o fún àǹfààní àwọn tán bá fẹ́ pè wọlé o. Nǹkan send àwọn message kan síbi. Kí Ọlọ́run ọba ọlọ́jọ́ èní kó ṣe dáadáa fún wa. A tún fi àsìkò yìí, a tún ń bẹ lọ́hùn fún ìjọba tó wà lórí ipò báyìí. Kí Ọlọ́run ọba ọlọ́jọ́ èní kó má kánjú pa wọ́n o, kó dẹ̀ ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́, kọ́lọ́run lò wọ́n fún ìran Yorùbá délẹ̀délẹ̀. Ẹ jẹ́ ká máa kún fàdúrà. A nírógun lórílẹ̀‐èdè yìí o. Gbogbo ìyà tó jẹ wá lọ nígbà president ìtànà, a ní rírú ẹ̀ mọ́ o, nítorí rẹ́rẹ́run rẹ́rẹ́run o. Nǹkan ṣe wá, ìyà jẹ ọmọ Yorùbá. Kìdẹ́ ń ṣe Yorùbá nìkan bọ̀, yìí tó bá kọjú sí kálukú ló máa sọ. Ìyà jẹ wá tí ò kéré rárá. Kọ́lọ́run ọba olójú èní kó má ká rírú ẹ̀ mọ́, ká má rírú ẹ̀ mọ́ o, ká má rírú ẹ̀ mọ́ o. Ogun cashless kó má ṣẹlẹ̀ sí wa. La hawla wala quwwata illa billahi alẹ́ sí. Mi ìfẹ́ pẹ́ ní orí ètò ní alẹ́ yìí nítorí pé ara ń fẹ́ ìsinmi ní gbogbo ọ̀nà, ní gbogbo ààyè. Mo kàn ní kí n sáré ṣe ètò díẹ̀ náà ni. Ojú òní tiwa, ara òní ni wá. Gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ mi lénìí, ẹ ṣé, mo dúpẹ́. Kí Olódùmarè tún ṣọ́ wa ju ìgbà míì tí àtújọ máa pàdé. Ètò tí a gbé kalẹ̀, ẹ bá wa dá sí fún àǹfààní ní bá wa dá sí.
A fẹ́ máa ṣàánú àwọn èèyàn, ká máa fún àwọn èèyàn ní a little change kọ̀ọ̀kan. Ẹni tó bá gbowó kan tó bá fi jẹun kò ní í ṣépè. A mọ̀ pé ìyà àti òṣì ó kún orílẹ̀-èdè yìí. Ó dẹ̀ máa bẹ̀ látòrí opó tí ò nọkọ mọ́, opó tí ò nọkọ, arúgbó tí ò nọkọ, àwọn ọmọdé tá à ń sọ̀rọ̀ nípa wọn, àwọn ọmọ tó ṣe pé wọn ò ní ìyá tàbí wọ́n ní ìyá, wọn àwọn ọ̀rẹ́ ní tọ́jú wọn. Àwọn ọmọ míì báyìí, wọ́n máa máa rìn kiri ni láti ìletò kan sí ìletò kan. Àwọn nǹkan tí a fẹ́ máa ṣe nìyẹn. Ẹ bá wa dá sí. Àwọn èèyàn ló mú àbá yẹn wá, ó ti yé. Nítorí tí wọ́n bá fi dídà ti tèmi, èmi ò ní mi ní gbé yẹn wọlé bọ̀. Àwọn èèyàn wọ́n ti ń disturb mi náà tipẹ́. Kò dẹ̀ sígbà tí mo lè parí ètò, màá ti bá voice note rẹpẹtẹ. Òun náà mo ṣe ń ṣẹ̀kí bíbá yìí, mo ti bá àwọn voice note. Ebi ń pa àwọn nǹkan ń ṣàwọn. Àmọ́ ṣá, bẹ́ẹ̀ mi ṣe máa ṣe ti tèmi, ó máa yàtọ̀, nítorí Yorùbá ni mí, Yorùbá nìran mi. Ìwọ tó o bá sọ pé o ní ìdí nǹkan kan, ròóre kó o tó wá bá èmi, nítorí pé tí nǹkan ò bá ṣe é, tó o bá sọ pé ó ṣe é, nǹkan yẹn máa padà ṣe é o. Ìṣẹ̀dá gbogbo àwọn tó ń mú tọ́rọ́ kọ́bọ̀ kalẹ̀ kò ní jẹ́ kó o sinmi, nítorí pé ibi tọ́rọ̀ dé yìí, 419 kò jẹ́ ká mọ ẹni tí nǹkan ń ṣe mọ́ lórílẹ̀‐èdè yìí. Gbogbo ìgbà tí nǹkan yìí bá ti bọ́ sójú ẹ̀, tá a ti pò pọ̀ tó ti dodindi, ìwọ tí ò bá ní ìdí àánú, tó ò bá wà nípò pé kán fún ẹ, tọ́lọ́hún sì ń ṣàánú ẹ, má wà o, nítorí pé òun bá ti mú tó o ti wá pé kì í ṣe pé bá pò wà nípò yẹn, kò kọjọ yìí ọ̀lẹ alápá má ṣiṣẹ́. Ẹlòmíín sì lórílẹ̀‐èdè Yorùbá yìí sì, ibi tá a bá dé, bus stop to bus stop ni lẹ máa máa rí géńdé géńdé, lẹ máa máa rí káàkiri tí wọ́n máa tọ́ ẹ, àwọn fẹ́ ẹ fún àwọn lówó owó mọ́tò àwọn tán. Sọ̀rọ̀ nìyẹn, owó mọ́tò ẹ tán. Ẹ ìmí àti ẹ sọ pé bí ń pa òun, màá wá wò pé ebi ń pa ẹ, òun ò ríṣẹ́, ò ríṣẹ́, ò ríṣẹ́. Kọ̀ǹdọ́tọ̀ wà ń lù, gbogbo àwọn nǹkan míì wà lù téèyàn lè ṣé a rí. Gbogbo àwọn tí wọ́n ń káàkiri náà, kì í ṣe gbọ́n náà ní nǹkan ń ṣe o, kì í ṣe gbogbo wọn nílùú ń dà láàmú o. Ìfẹ́ inú pé látara pé bá a ti ṣe sọ pé bílù ṣe rí lẹ́lòmíì náà jẹ́ wá wò pé àkíyèsí òun bá kú ń tọrọ owó, opportunity ló jẹ́ fóun. Ẹni bá dẹ̀ wà nípò pé ó ń lọ tọrọ, tọ́lọ́run dẹ̀ sì kẹ́, ó máa padà tọrọ gbẹ̀yìn, nítorí ohun tó o fẹ́ òun ló béèrè tí ò rújú rárá. So fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ bá wa dá sí, so a máa àwọn èèyàn tí ń dá sí lóríṣiríṣi. So ẹ private chat mi ní WhatsApp mi, màá fún yín l'account number. So ẹ dẹ̀ máa fún wa ní full name yín, torí gbogbo ẹ̀ ló wà ní record, torí ènìkan, torí ọ̀la ni. Kò sí ohun tá a fẹ́ ṣe náà tí ayé ò ní sọ bọ̀. Gbogbo ohun tóun kan lè sọ, Ọlọ́run lọ́bẹ̀ ẹlẹ́sàn. Ẹ bá wa dá sí, ká máa ṣàánú àwọn èèyàn. Ọlọ́run á ṣàánú gbogbo tiwa náà. Làkàwọ́lẹ̀ wàlà kò wátà ilábìlà alẹ́ ọ̀làsìn. Ojú òní tiwa o, àníré ń gbé sọnù bí ò ṣe bí ọmọ. Bí ètò talẹ́ bó ṣe fẹ́ rí ni ó rọra rí níwọ̀nba ṣókí. Oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe àwa tá a jẹ́ náà àkọ́ ìbínú. Ọmọ Adéyẹmọ ò ní kú, àwa tá à ń tẹ̀lé ò ní rùn o. Next program mi tí n bá fẹ́ ṣe, tọmọ Adéyẹmọ ni, ká ẹ máa lọ gbáradì. Ọjọ́ tí n bá ti set báyìí, ètò ọmọ Adéyẹmọ ń bọ̀ lọ́nà. Ọ̀gá títí wa, aláàánú mẹ̀kúnnù, ọ̀gá títí wa tí ò bá lẹ́jẹ́, tí ò dá lérú, ọ̀gá títí wa tí ò dúró pé kí àwọn tí ò rán àwọn ọmọ ọlọ́mọ níṣẹ́ dé tòrútorú, ọ̀gá títí wa tí ò bá lẹ́jẹ́, tí ò bọ̀nà jẹ́, ọ̀gá títí wa láàánú mẹ̀kúnnù, ọ̀gá títí wa tí ò ṣe pé ó joyè ẹni tó wà nínú òkùnkùn tó máa ta fà sínú mọ́lẹ̀. Ọmọ Adéyẹmọ ò ní kú, àwa tá à ń tẹ̀lé ò ní kú. Lákàwọ́lọ̀ wàlà kù wátà ilábìlà àlẹ́ ọ̀la sí. Ojú òní tiwa o masa.